E don red. Ẹ̀yin olólùfẹ́ mi, e don red, e don red o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé gbogbo information tó bá ń lọ, òun la máa fi tó yín létí. Lórí information lady tó pè rẹ̀ ní Amaka àbí Princess or something like that, yeah, Amaka Princess, tó fi orílẹ̀-èdè Canada ṣe ibùgbé, orí ọ̀rọ̀ ẹ̀ náà la ṣì wà. Gẹ́gẹ́ bí mo ṣe fún yín ní information ní ọjọ́ yẹn pé ó kàn déédéé dìde ní ọjọ́ kan ni, ló bá ní inú gbogbo àwọn ọmọ Yorùbá ó ń bí òun, ó wù òun kí àwọn máa fún wọn ní májèlé jẹ, àti gbogbo àwọn ará Benin àbí mi ò mọ nǹkan tí Benin gbà lọ́wọ́ ẹ̀, mi ò dẹ̀ mọ nǹkan tí àwọn ọmọ Yorùbá tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Well, a ti gbọ́ information báyìí wípé ìjọba orílẹ̀-èdè Canada, wọ́n ti dá dúró ní iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Ìjọba orílẹ̀-èdè Canada ti signal sí iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ti dá dúró immediately effect. Wọ́n ti dá dúró. Ṣe rí pé arábìnrin yìí ti fi ẹnu kó bá rẹ̀? Ó ti fi ẹnu kó bá rẹ̀ o. Ó dẹ̀ ti fi ẹnu kó bá gbogbo àwọn ẹbí ẹ̀ àti gbogbo àwọn ìdílé ẹ̀, torí irú ọ̀rọ̀ báyìí, tó bá tabá lé àtàbòkò ni, tó bá tabójú àtàbámu ni. Torí pé mo mọ̀ pé òun nìkan kọ́ ló máa jẹ́nu ìyà yìí. Ṣe rí pé ó ti fi ẹnu, ó ti fi kó bá rẹ̀? Bí ìjọba orílẹ̀-èdè Canada bọ́n ṣe dá dúró, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní àníṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dá dúró yẹn sẹ́, ẹ bá wa dá padà sí Nàìjà, ẹ dá padà sí orílẹ̀-èdè Nàìjà. Àwọn fẹ́ mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Bóyá ẹja ló pọ̀ jù lọ́bẹ̀ ni o, bóyá arú ló pọ̀ jù lọ́bẹ̀ ni o, bóyá Maggi ló pọ̀ jù lọ́bẹ̀ ni o, nǹkan tó rí lọ́bẹ̀ yẹn tó fi wá ru ọwọ́, àwọn fẹ́ rí, àwọn fẹ́ mọ̀, àwọn fẹ́ fi ojú rinjú, àwọn fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Tíjọba bá dẹ̀ ti bẹ́ẹ̀ lọ́wọ́ sí nǹkan, oh my God, oh my God, oh my God, oh my God, àfàìmọ̀ kó má jẹ́ pé ibi tí kárí ẹ máa parí sí nìyẹn o. Ṣé rí, mo máa ń sọ fún àwọn èèyàn tó máa ń believe pé kò sí nǹkan táwọn ò lè sọ, tó máa ń kàn ń sọ̀rọ̀ fatafata fatafata fata. Mo lè sọ̀rọ̀, ẹnu mi gbọ́rọ̀, kò sí nǹkan tí mi ò lè sọ. Tó bá tẹ̀ kọ́kọ́ bí léèrè lọ pé kí ni àwọn ọmọ Yorùbá gbà lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan tó fẹ́ sọ? Ṣé tí Yorùbá kan bá ṣẹ̀, ṣé bẹ́ẹ̀ náà dẹ̀ ni kó wá máa ṣe ikú pa gbogbo àwọn ọmọ Yorùbá, kó máa fún wọn ní májèlé jẹ? Dóò mo mọ̀ wípé some àwọn Yíbo ẹgbẹ́ ẹ̀, wọn ò ní support nǹkan tó sọ yẹn o. Mo mọ̀ wípé àwọn Yíbo kan máa go against ẹ̀ pé irú nonsense òṣì wo ló ń sọ yẹn. But mo dẹ̀ mọ̀ wípé immediately tó ti introduce sọ̀rọ̀ yẹn, tó ti sọ̀rọ̀ yẹn, òun àwọn ọmọ Yíbo kan ti ń jubilate, tó yẹ pé ìdùnnú wọn náà ni wọ́n support nǹkan tó sọ, wọ́n ń tì, wọ́n ń tì. Òun ò dẹ̀ mọ̀ pé máa jó lọ mò ń wẹ̀ yẹn, tó bá délẹ̀ tán, kò sẹ́ni tó máa rí o. Now ìjọba ti ń bá fàǹsì yìí, ṣáwọn ọmọ Yíbò tó ń ti yẹn, ṣé wọ́n máa lè jáde sí, ṣé wọ́n máa lè support ẹ̀? Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí kó go viral. Ẹ dẹ̀ bá mi subscribe lórí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Ṣe rí fídíò yìí, ó wà most important. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n lè kọ́ ẹ̀kọ́ kọ́kọ́, lè jẹ àǹfààní, kí wọ́n lè mọ bọ́n ṣe máa máa ṣọ́ra wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fídíò tó kọjá, ojú lalákàn fi ń ṣọ́rí o. Ẹ mọ ẹni tẹ́ máa bá jẹ, ẹ mọ ẹni tẹ́ máa bá mu, mọ ẹni tó máa gba nǹkan lọ́wọ́ ẹ̀ jẹ. Ẹ ṣọ́ra pẹ̀lú ọmọ Yíbò báyìí sí. Mi ò sọ pé gbogbo Yíbò, àwọn Yíbò kan wà tó yẹ pé wọ́n go against nǹkan tó sọ yìí, wọ́n go against ẹ̀, but àwọn kan support. Báwo lẹ ṣe fẹ́ mọ ẹni tó support tí ẹ bá ṣọ́ra yín? Báwo lẹ ṣe fẹ́ mọ ẹni tó go against ẹ̀ tí ẹ bá ṣọ́ra yín bákan náà? So òun mo yẹ fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral, kí gbogbo àwọn ọmọ Yorùbá kán lè jàǹfààní ẹ̀, kán lè kẹ́kọ̀ọ́, kán lè kọ́gbọ́n láti bẹ̀, kán lè mọ bọ́n ṣe máa ṣọ́ra wọn. Igba láǹgbá ló sinú délẹ̀, àmọ́ yìí tínú rúnú wọn o. Eléyìí tó sọ tiẹ̀ síta, Ẹlẹ́dàá Yorùbá, ẹlẹ́dàá ilẹ̀ Oòduà ló kó sí nínú tó jẹ́ kó sọ síta, because irú nǹkan báyìí kò ń ṣe nǹkan tán èèyàn máa ń sọ síta. Wọ́n ṣe meeting yẹn ní secret ni, but Ọlọ́run tó fẹ́ tú àṣírí wọn, òun ló ní kí ọ̀rọ̀ yẹn leak out. Secret ni wọ́n ṣe. Ẹlẹ́dàá ilẹ̀ Yorùbá tí ò fẹ́ gbàbọ̀dẹ̀, òun ló ní káṣírí yẹn tú síta. So ìdí rẹ̀ tí mo ṣe ní ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, kó go viral, so kí gbogbo àwọn ọmọ Yorùbá kán lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kán lè mọ bọ́n ṣe máa máa ṣọ́ra wọn lọ́dọ̀ àwọn ọmọ Yíbò. Gbogbo Yíbò kan ló support o, bí mo ṣe ń sọ o. So ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, so ẹ jẹ́ ká máa caution ẹnu wa. Mo lè sọ yìí, mo lè sọ yìí, ìkan ló máa sọ tó ní sọ mí mọ́ o. Ẹ wo Nnamdi Kanu, bóun náà ṣe ń lérí fọfọfọfọ nìyẹn sí ìjọba. Tó bá believe pé bóyá o wà ní outside country, o kàn lè behave bó bá ṣe wù ẹ́, o lè sọ ẹni ọ̀rọ̀ bó bá ṣe wù ẹ́, ó tọrọ ẹ jẹ ní o. Sáà má ti sọ̀rọ̀ tó máa pertain mọ́jọba, sáà má ti sọ̀rọ̀ tó máa pertain mọ́ gbogbo ìlú. Tó bá sì ń jẹ́ pé ọ̀rọ̀ ẹnìkan òun ló sì ń sọ, ìjọba sì lè máa wẹ̀ bọ̀. Tó bá ti ń pertain mọ́jọba àbí tó bá ti ń pertain mọ́ odindi ìlú, tó máa affect ìlú bu anywhere tó ń kó wà, ìjọba amúnimóògùn ni wọ́n. Ẹ má dẹ̀ wò ó pé bóyá torí àwọn ìjọba orílẹ̀-èdè Canada, US, Germany, ẹ̀kíní, wọ́n máa ń support citizen wọn. Lóòótọ́ ni o, wọ́n máa ń support citizen wọn, but tán bá rí i pé o ṣe nǹkan tí ò da tó lè affect àwọn náà, ọwọ́ kan báyìí náà máa fà ẹ́ lẹ́ni tó bá yẹ kán fà ẹ́ lé lọ́wọ́. Àgà o tó wá ń sọmọ lu wọn, you are not a citizen by birth. Tó bá yẹ pé citizen by birth ní ẹ̀sìn, ó tún sì dá. You are not a citizen by birth. O ìṣọmọ lu wọn gangan gangan, o lọ já dúró lu wọn ni kán tó sọ ẹ́ di citizen wọn. O wá believe pé tó bá ṣe nǹkan tó against ìlú ẹ, tíjọba wa bá contact ìjọba wọn, wọn ò ní fà ẹ́ lé wọn lọ́wọ́. Ṣẹ́rí, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Èmi fẹ́ jẹ́ kí ìjọba Canada kan dá padà sí Naija, so káwá wo nǹkan tí Naija ìtú tíjọba Naija tó fẹ́ fi pa bọ̀. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo bí information yìí bá ṣe ń lọ, màá máa fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí, gẹ́gẹ́ bí mo yẹ promise yín pé ẹ má worry, gbogbo information tó bá ti ń lọ, ẹ máa máa gbọ́. Mi ò ní fi dá yín lágara. Torí ẹ̀ mo ṣe sọ pé ẹ jọ, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ dẹ̀ follow mi bákan náà, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí Facebook. Torí YouTube yẹn àtòrí Facebook yẹn kò jẹ́ yín ní data, kò jẹ́. Ẹ kàn tẹ subscribe button, ó parí. Lórí Facebook, ẹ kàn tẹ follow, ó tán. Kò já data yín, kò já nǹkan kan. Kẹ́ dẹ̀ bá mi share ẹ̀, so kí àwọn tí wọ́n tètè tó wọn lè tètè láǹfààní àti gbọ́ kán lè tètè gbọ́, kó ní kálukú wọn lè tètè mọ bọ́n ṣe máa máa gbáradì. Àní fọjọ́ lọ́jọ́ lọ o, àní tẹ́nítìkà o, àdẹ̀ní rìn níjọ́ tó bí ń pọ̀nà lágbára Èdùmàrè. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Bí ọ̀rọ̀ yìí bá tún ṣe ń lọ, máa máa fi tó yín létí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi subscribe. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Ojú tẹ́ kú fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Ire o,